Ẹ̀yin ọmọ kéwú.
Anakunla.
Ṣé bàbá?
Ẹ jẹ́ ká tó ránra wa létí ọ̀rọ̀ Ọlọ́run níwọ̀nba, àgàgà nínú oṣù Ramadanu tá a wà yìí, oṣù láàmúlánà, oṣù yóò ẹ̀ṣẹ̀ yóò ẹ̀ṣẹ̀, oṣù tọ́lọ́run mọ́ tí pa àṣìṣe wa rẹ́, Ọlọ́run ó pa àṣìṣe gbogbo wa rẹ́.
Àmín, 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 àmín na yàlla.
Èyí tó wá ṣe kókó ń bẹ̀ ni pé ẹ rí i pé Ọlọ́run ní yá tẹ́kìrọ̀ bó sì ná, Ọlọ́run ní ká má ṣe sì ná. Ọlọ́run ò fẹ́yàwó tá a lè gbà o, ṣùgbọ́n sìná tó wá póríṣì, àgàgà nú àwẹ̀ tá a wà yìí. Àfáà Lùkùmọ́nù.
Náà bàbá.
Àjàjà ìwọ tó ọ̀rọ̀ ọmọ pupa tí ń lọ, àfáà, ẹjẹ́ àyàn Ọlọ́run lára ọmọ yìí.
Anakunla ẹgẹ́ tẹ̀.
Bàbá, bàbá, ṣé èèyàn lè tó sí obìnrin inú àwẹ̀ ni bàbá?
Ìgbàgbọ́ rẹ ò tí ì débẹ̀, mọ́tò sí obìnrin inú àwẹ̀ rárá, mọ́tò orí rẹ̀ dẹ́sẹ̀ wájú Ọlọ́run.
Allah akbar.
Àfáà Sádíkù, ìwọ fẹ́ràn tẹ́tẹ́, Ọlọ́run ò faramọ́ tẹ́tẹ́ dèpòdépò inú àwẹ̀. Ẹ̀yìn sànmọ́nì tó bá wa, ẹ jẹ́ ká máa bẹ Ọlọ́run, Ọlọ́run ó ṣe dáadáa pẹ̀lú wa. Gbọ́dọ̀ àfáà Sádíkù, gbogbo ohun tí mo sọ fún yín, àfáà Ọlá, àfáà Lùkùmọ́nù, só yé gbogbo wa? Ó yé gbogbo wa. Ọlọ́run ó ṣe dáadáa.
Anakunla.
Náà.
Anakunla. Bàbá tí àwọn ṣàdúrà fún anábọ̀lọ́kan wo.
Allahu Akbar.
Ojú rẹ̀ rí ni.
Allahu Akbar. Allahu Akbar.
Wọ́n fa kí lọ́wọ́, wọ́n fa kí lọ́wọ́. Anakunla.
Ṣe rí àti ìsọ̀rọ̀ tán.
Anakunla. Wọ́n kí lọ bá wọn kí. Anakunla.
Ẹgbẹ̀rún lọ́wọ́ wọn.
Anakunla. Bàbá. Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum. Ah, salamu alaikum. Ah, bàbá wà lé. Bàbá wà lé. Salamu alaikum. Anakunla. Anakunla. Wa alaikum salam.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Alaikum salam.
Bàbá.
Àkùṣe Ọlọ́run.
Ṣé Ọlọ́run.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe gbàdúrà yín, Ọlọ́run bá tún máa fi ìlékún àlẹ́ mọ̀ sí fún yín.
Àmín.
Pẹ̀lú ọmọ ilé kéwú náà, ìmọ̀ yín ò ní í jọba.
Àmín, àmín, àmín ilẹ̀ yàlà, àmín ilẹ̀ yàlà. Àmín ilẹ̀ yàlà. Àmín, àmín.
Imam, gẹ́gẹ́ bí ìṣe wa lọ́dọọdún tá a máa ń gbé àwọn nǹkan àwẹ̀ wá ti ọdún ìlélẹ̀ báyìí.
Náà.
Allahu Akbar.
Ẹ má bínú pé bí ọdún kéré bá ní fọwọ́ bà ẹ káwé tó parí àtúnkàn sí.
Allahu Akbar. Allahu Akbar.
Jazakumullahu khairan. Bàbá, Ọlọ́run ọba mi ọba ń dúpẹ́ fún yín.
Àmín, àmín.
Ọlọ́run ọba mi ọba ń dúpẹ́ fún yín.
Ọlọ́run àwọn dùgbà fún yín.
Ọlọ́run ó sọ láyín yóò pọ̀ jaburata bí ọlá Kárúnà.
Ọlọ́run wọn sọ láyé yẹ́pọ̀ jẹ́ pé ọba bí ọlá Kárúnà.
Ọlọ́run ọ̀wá ní sọ láyín di òkè òkúta bíi ti Kárúnà.
Wọ́n lọ́wọ́ ò ní sọ láyé dòkè bí ìjì Kárúnà.
Láṣẹ Ọlọ́run ọba mi.
Aṣẹ lọ́hún.
Ọba yá Latif.
Yá Latif.
Aláàánú.
Wàhálà àánú.
Yóò kọjú àánú rẹ̀ sí.
Lọ kọjá àánú rẹ̀ sí.
Ẹ ṣeun.
Wọ́n lẹ̀ sí.
Àdúpẹ́. Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun.
Ọyá o.
Náà.
Ẹ ṣeun. Àmín. Àrẹ̀kùnlà.
Náà. Àfọ́ọ̀lá.
Àrẹ̀kùnlà.
Mọ́nà kúmù láì mi. Àfọ́ Lùkùmọ́nù.
Náà bàbá.
Àfọ́ Sádíkù. Ẹ̀bùn tí ń bẹ́ńlẹ̀ yìí. Wàláhì ẹ̀bùn ẹ̀yin ọmọlé kéwù. Wọ́n gbé ẹ̀bùn mọ́sálásí náà wá.
Wọ́n tún gbé tí wọ́n sá sí wá.
Wọ́n sì tún gbé tèmi àfáà wa. Ọlọ́wọ́ bá mi tí mò ń sì sọba alábòsí. Ọba tó tóbi inú ọlá rẹ̀ yálà jàlá rẹ̀.
Jẹ́lẹ̀jẹ́lẹ̀.
Kátó wá máa pín ẹ̀bùn yìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí àfáà Sádíkù. Àfáà Sádíkù, Ramadan rẹ̀ di mélòó?
Wàláì tàláì fún ìbílẹ̀ ìlàsílà wà ní tíjà àkọ́kọ́.
Allahu Akbar. Àfáà Lùkùmánù,
Lánàá kọ́mọ̀lá bàbá.
mélòó làwẹ̀ ti yín?
Àwẹ̀ mi, ó ń lọ bó sùn ṣe ń lọ ní Insha Allah Rahman ìdíwẹ̀. Mo gbà á.
Allahu Akbar. Takbir.
Allahu Akbar.
Àfáà Ọlá.
Àrẹ̀kùnlà.
Àfáà mi dáadáa.
Àrẹ̀kùnlà. Àrẹ̀kùnlà.
Ramadan ti yín di mélòó?
Àrẹ̀kùnlà ìdíjà kankan. Kódà mo tún fẹ́ gbà lé.
Allahu Akbar. Àwọn tó gba Ramadan lé ti tóbi fọ́lọ́hun. Náà, àfáà Sádíkù, sẹ̀mó ní bẹ́ńlẹ̀ yìí. Ó mú báàgì sẹ̀mó 10.
Allahu Akbar.
Ó sì mú mílíkì 5 sí. Orí inú àwẹ̀ la wà yìí.
Allahu Akbar.
Àfáà Lùkùmánù, ìwọ náà mú mílíkì 10.
Náà bàbá náà kúmọ̀lá. Allah
Ó mú sẹ̀mó 5 sí.
Allahu Akbar. Allahu Akbar.
Tọ́, àfáà Ọlá,
Àrẹ̀kùnlà.
àfáà Ọlá,
Àrẹ̀kùnlà.
Sẹ̀fó bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jálàjàlálì. Àfá ọlá yóò mú sẹ̀mó òdo, mílíkì òdo.
Ayọ̀kùnlà ayọ̀kùnlà sẹ̀mó òdòbò mílíkì òdo bí ti bò. Ayọ̀kùnlà ẹ fẹ́rẹ̀ ní sẹ̀mó 10, mílíkì 5, eléyìí mílíkì 10, sẹ̀mó 5, ẹ wá ní sẹ̀mó òdo bó ló ti yẹ.
Àfá Sádíkù, Ọlọ́run èso alábòsí.
Ẹ̀yin ṣe wọ́n sàbòsí.
Èmi náà sì ní ṣàbòsí láíláí.
Ẹ ti ń sàbòsí o.
Mo ti ń ṣàbòsí. Ọ̀dà bí mo bá ṣàbòsí bí ń ṣàbòsí gbogbo yín ọmọ lónìí. Ilé ayé yìí láti máa gbàdájọ́ gbogbo wa tá a bá ń wù. Ọlọ́run ọba mi tẹ́sí ń wò yí ọba pinpin ni. Àfá Sádíkù. Àfá Lukumanu.
Bàbá náà kún mi láyọ̀.
Wàláyì àfá ọlá ọgbà àwẹ̀ kankan.
Ayọ̀kùnlà èmi gbà wọ́n o.
Ọgbà àwẹ̀.
Ayọ̀kùnlà mo gbà wọ́n o.
Kí ló ń ṣe lẹ́yìn kù lẹ́ńjẹta?
Jẹta.
Ẹ wò ó.
Ẹni tí ò bá gbọ́n ní làwẹ̀ mọ́ gbò. Ẹni tí ò bá gbọ́n làwẹ̀ mọ́ gbò. Wọ́n para mi nítorí àwẹ̀ kan. Wọ́n jọ gan. Kò ní ìdí kí n sin wọ́. Ojú mi mọ́ kò bá mi, mọ́ kò bá mi ń jẹ. Ìgbóná ní torí ààrẹ. Aago 2 ló ti lù. Inú ti ń tààyàn. Nígbà tó bẹ̀rẹ̀ aago 6 tó yà lè tún kú dà rẹ̀.
Allah.
Alùpùpù ẹ̀yìn nìkan alùpùpù inú ń ta mí gbà rẹ̀ ni.
Inú ń ta nínú Ramadan.
Alùpùpù Inú ń ta mí.
Nígbà tó jẹ iṣu sẹ̀mọ́ méjì tí mo tó fún ọ ní ẹran tó o tó fi jẹ́ ní sàárì nínú wọn ń ta.
Inú ń ta mí gbà.
Ìjẹta kí ló ń ṣe ń di ọ̀gẹ̀dẹ̀? Nídìí ọ̀gẹ̀dẹ̀ ní ìjẹta mo ní kí ló ń ṣe ń bẹ̀?
Alùpùpù
Ọ̀pá ká sọ ni.
Àfọ̀lá.
Àfọ̀ọ́lá.
Kí ló ń sọ̀rọ̀?
Alùpùpù alùpùpù mo ti gbàgbé, mo gbàgbé jẹun ni.
Ó gbàgbé jẹun. Allahu Akbar.
Mo gbàgbé jẹun ni.
Ní ìjẹni kí ló tú sínú àgé tí wọ́n sọ fún mi pé ó fẹ́ lọ fi ṣàlùwàlá tó wá ń yọ́ ọmọ.
Alùpùpù wá.
Naam, sàlámù aleikum.
Alex sara.
Àfa ọlá.
Alùpùpù.
Ibo lẹ̀ wọ́n ń lọ lọ́sàn-án àwẹ̀ yìí?
Ẹ mo fẹ́ ṣàdúrà ni mo wá ní kí n sáré ṣàlùwàlá lẹ́yìn ìkùlé.
Ọlọ́run ó gbàdúrà.
Alùpùpù Alùpùpù.
Ọlọ́run lóbi lọ́dọ̀ Ọlọ́run. Àfọ́ ọlá yìí ọ̀rọ̀ rẹ̀ gbà kíyèsí. Mo ní láti ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ rẹ̀.
Nǹkan tí mo ti gbọ́n láti inú oyún wá. Mo ti gbọ́n. Ti gbọ́n láti inú oyún. Ọmọ jòlí ààrẹ dáná. Ti gbọ́n. Ah, òtútù. Ah, òtútù. Ah. Bó làwẹ̀ àjọ ń gbà náà ni láwọn wí. Ah. Iná ètò ààrẹ ọwọ́ yín. Ah. Alọ́gbà èmi ò mọ̀ pé kóòkì ní mẹ́mẹ́ o. Èmi mọ̀ pé kóòkì ní mẹ́mẹ́ èmi mọ̀.
Ṣé wọ́n máa fi kóòkì ṣàlùwàlá?
Omi là máa ń sọ̀rọ̀ lá bàbá.
Ẹ̀yin ọmọ ilé kéwú.
Ànàkúnlẹ̀.
Láti ìgbà tí àwẹ̀ ti bẹ̀rẹ̀ ni mo ti ń ṣàkíyèsí àfọ́ ọlá kò síjọ́ tí mi ò rí ọ̀gbà àwẹ̀ kankan. Ẹ̀bùn wa délẹ̀. Ọwọ́ akéré ń bi owó olé ọbẹ̀ dàgbà ń bi ọkà sàrà. Ẹgbẹ́ àwọn ẹ̀bùn ẹgbẹ́ wọlé ká ẹ lọ mú ti yín àfọ́ ọlá ò ní ẹ̀bùn kankan bó ṣe jẹ́nu.
Alọ́kùnrin
Wọ́n nà ní
Aláwọ̀
ọlọ́wọ̀ dájú. Ìdájú mo fi ń kọ́ ni.
Alọ́kùnrin.
Mo fi ń kọ́ ni.
Aláàrin mi àti yẹ́lọ́kùnrin ẹgbẹ́ mi náà mú sẹ́wọ̀n 10.
Sẹ̀mó 10 àbọ̀là ò ní mú nǹkan kan wà láì mọ́ fọlọ́n búra. Wọ́n níwájú mi kọ́ wọ́n bá àdúrà mi jẹ́ wájú Ọlọ́run.
Alákùnrin.